Rẹ̀ àwọn challenge tọ̀hún.
Tọ́.
Ẹ tún wá wọ ti Saudi gbà mí, ti Saudi tòlí.
Ti Saudi tí wàá mọ̀ wọ̀ yìí.
Ẹ wá gbé ti Sudan lé láwà ní.
Ọlọ́run jẹ́ àwọn afa Saudi.
Iṣẹ́ Alimi. Ẹ wá ara fi tọ̀hún tọ̀hún náà.
Tọ́.
The fourth man lami gba ló bọ̀ fún lọ́rin ẹ̀mí rè.
Èmi nù, èmi náà lọ́wọ́ fún.
Bàbá ọba lọ́rin.
Àmín.
Ẹ̀sẹ̀ ẹ̀kú náwó.
Tọ́.
Ẹkú náwó tẹ́ dá wa lọ́lá.
A'udhu billahi minash shaitani rajim.
Ọlá ilé yóò ní tán o.
Rahim.
Àmín.
Mo rò pé níbàámu pẹ̀lú ìbéèrè tí àwọn ẹ pé nọ́mbà tí wọ́n fi ń
A ti pè é lẹ́ẹ̀kan. Bàbá tó wá tún pè Torí àwọn tí wọ́n máa fẹ́ send ìbéèrè sí wa, 08083794597, 08083794597.
ẹ tún pè. Tọ́, mo rò pé àwọn ibi tẹ́ máa fi ìbéèrè sọwọ́ sí nìyẹn. Lágbára Ọlọ́run, àwọn ìbéèrè míì ń bẹ táwọn ẹlòmíì ń béèrè tó yẹ pé ìbéèrè tó lè dà lóru ni, ìbéèrè tí máa ń dá wàhálà láàrin àwọn àfáà ni àbí láàrin àwọn ẹgbẹ́ ẹ̀sìn. Ẹ̀dàkùnrin, àwọn ìbéèrè báwọn àwọn ò ní máa dáhùn rẹ̀ ní
Foundation for Peace And Development.
and Development. Mo rò pé náà ni.
Ọ̀rọ̀ ìbànújẹ́ sì develop rú.
Ọ̀dà, ẹ̀dàkùn ẹ̀dàkùn ká mọ irú ìbéèrè tábà máa send.
Ìtùlù ni.
Ẹ sì má pè wá, ẹ bá pè wá ní gbé.
Ànígbé o.
Ẹ máa send message ni. Tọ́, mo rò pé béèrè tí oníbéèrè béèrè.
Bẹ́ẹ̀ bá pe president wa, nọ́mbà gbé ká wọn òní ẹ máa pè wọ́n sí. Wọ́n ti sọ fún yín rí, èmi lè rán ilé tí ẹ̀ ní sí. Kí n rán wọn ẹ.
Irọ́ ọmọ náà nìkan kan létí mọ́.
Ẹ yà ń bẹ̀ mí.
Àmọ́ bẹ̀yìn lọ́tẹ̀ yìí, ìjọ mo jùlẹ̀ ìjọ òun náà, ẹ sọ fún mi pé yọ padà sú mi, àbí ó sì sú mi lóòótọ́.
Ẹ ti tún sọ sí.
Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn látẹ̀ ń béèrè ní ọ̀dà, àmọ́ mo fẹ́ sanwó ọmọléèwé, mo fẹ́ ṣe kinní kan, mo fẹ́ ṣe kinní, èyí ò kọ́ láti torí ẹ̀ gbé nọ́mbà kalẹ̀.
Lásìkò tẹ́ kó wọ́n tí ò sówó lù. Wọ́n ti wá mú nǹkan rọ̀ yín lọ́rùn nísìnyí, cashless ni, transfer lẹ́sìn sí wọn.
Ọ̀dà.
Onídìí ẹ̀ lè dààmú.
Ìbádọ́mọ̀ náà ní ẹni tí ó nídìí ẹni tí ó ṣe sàárà fún báyìí, àyè bẹ́ẹ̀ kọ́ ni. Ọ̀yà, bísímìlà, ẹ má jà tọ́, mo rò pé.
Èyí náà wà lára wá sí kéèyàn ó dúró lé bọ́lá sọ̀kalẹ̀ ń sọ rẹ̀, ó wà lára wá sí ti ayé.
Tọ́, mo rò pé.
Wọ́n máa fi fóònù dààmú ẹnìkan káàkiri wípé mo pè é pé kò gbé.
Tọ́.
Wọ́n náà ṣe é ṣiṣẹ́.
Mo rò pé.
Èmi ń ṣiṣẹ́, wọ́n jẹ mí lóṣù 8 ní ìṣèjọba ọ̀sán fún mi.
A sàn án. Mo rò pé ibi tí à ń lọ òun níbi ìbéèrè.
Ǹjẹ́ a lè fi aṣọ tó bá tí a bá yàwòrán sí, tá a lè fi kírun?
Mo rò pásìkò rẹ̀ náà la wà yìí. Ẹ rí i pé gbogbo ẹgbẹ́lẹ́gbẹ́ òṣèlú, mo rò pé n tó bí béèrè òun nù, ẹlẹ́sìn Ọlọ́run lẹ́ni tó béèrè béèrè òun. Mo rò pé n tó bí náà ni pé ẹ máa ń lọ campaign ní ìsìn, gbogbo ẹlẹ́gbẹ́ òṣèlú àbí ìbá òun káàkó ó sì kí ni aṣọ tí wọ́n dá fẹ́gbẹ́ ni wọ́n ń wọ̀ káàkiri ní ìsìn.
Omi ọ̀wá mẹ́ tí èso òṣèlú ni wọ́n ti sọ nísìnyí.
Èyí ń bọ̀ Èyí ń bọ̀, wọ́n wọ aṣọ tí wọ́n yọ̀gá wọn sí, ẹlòmíràn wọ èyí tí wọ́n yọ̀ ǹbọ̀rẹ́ndà wọn sí, Àbí pátì wọn sí, àbí ìbá ẹni tó jẹ́ mùsùlùmí dáadáa pọ̀ nù wọn tí wọ́n fẹ́ sin lọ́hùn, wọ́n wá bẹ̀rẹ̀ pé ǹjọ́ àwọn lè faṣọ yìí náà Àbáwọn ò lè fi ká máa kí ni campaign làwọn wà yìí, àwọn fẹ́ kírun, àmọ́ aṣọ táwọn wọ̀ yìí, wọ́n ti ya èèyàn sí, wọ́n ti ya àmúrẹ́ńlá sí, kò sí tí wọ́n yà sí tán.
àbí pátì wọn. kírun? àsìkò ẹsẹ̀ ní básìkò òun bá ti tó ká ká máa dìlé ẹ̀.
Sáwọn lè faṣọ yìí, àwọn lè faṣọ yìí náà, àwọn lè fi kírun?
Tó a lè fi kírun.
Àbí irú aṣọ tó lẹ́yìn rò?
Irú àwọn aṣọ tí a ṣe ṣéwù sí náà nísìnyí. Ara ẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ dákọ̀ séwù kankan ní o.
Àtàwọn aṣọ àǹkárá míì náà tí wọ́n ya àwòrán, tí wọ́n ya àwọn àwòrán sí. Tọ̀, àǹkárá tó wà plain wà.
Kò sẹ́ni tí ọmọ ní ṣe pé bàbá alájẹ àgbà àfà mi ni wọ́n. Kí n wá yàwòrán bàbá sí, kí n wá máa fi kírun. Àbí àfà mi lérè kó kí n yàwòrán wọn sí.
Tọ̀.
Wọn náà wí àwọn àfà tiẹ̀ náà.
Ẹnì kejì mú yẹn tẹ́ ẹ bá àfáyẹ̀sà pé.
Àfà mi kí n yà alájẹ àgbà síbẹ̀, kí n sì yà àfà lérè kó síbẹ̀, kí n á kó méjèèjì pọ̀ fáwọn tí Ọlọ́run lò fáyé tèmi.
Ìdí ẹ lè faṣọ òun.
Ṣé mo lè fi kírun?
Tọ̀, àbí lè fi kírun?
Àbí lè fi kírun? Wọn náà sọ àfà tiẹ̀ náà.
Tọ́.
Wọ́n wà ní for life, kíní kan for life.
Mo rò pé Mo rò pé gbogbo àwọn nǹkan báyìí, ẹni tó bá fi kírun, níta àkọ́kọ́ wò náà ni pé kí ni objective tá a fi ń kírun?
Ìfẹ́ dàpọ̀ nípa.
Nínú àwọn objective tá a fi ń kírun ni kí ni o?
Kí lè rò wa tá a fi ń kírun?
Òun ni Àtàkàṣọ́, òun ni ká lè pè bẹ̀rù Ọlọ́run sẹ́mi wa. Inú àwọn objective tá a fi ń kírun nu, inú wọn òun ni ká lè pé kí ni o?
Kí ni sọlá
Ká lè sun àwa mọ́ ìbẹ̀rù Ọlọ́run.
Ká fi mọ̀ bọ́lọ̀ ń bẹ.
Ẹ ká fi mọ̀ bọ́lọ̀ ń bẹ. Ẹ̀rí pé ńgbà tó lọ́n sọ náà Al-Qur'an, a'udhu billahi minash shaitani rajim, Ọlọ́run ní qad aflaha al-mu'minun, qad aflaha al-mu'minuna alladhina hum fi salatihim khashi'un.
Allah Allah.
Qad aflaha al-mu'minuna alladhina hum fi salatihim khashi'un.
Ọlọ́run ní àwọn yìí wọ́n ti jèrè, àwọn yìí wọ́n ti kọ́ lọ́n nífà. Àwọn wo ni?
Àwọn wo?
Àwọn mùmíní, àwọn mùsùlùmí kan tó yẹ pé tí wọ́n bá ń kírun wọn, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ṣe kíni?
Ní bẹ lọ́kàn ní ọgbọ̀kan wọn.
Ní ọgbà ọkàn wọn, ò ní rántí kankan má tó ju Ọlọ́run lọ, wọn ò ní ṣe kíni mọ́.
Òní àti kankan má jọ lọ́nà.
Àjẹ́ pé tá a bá wà lérò kò dáa tó ká tún máa ṣe kíni?
Ká máa
Ká máa rántí kankan míì mọ́. Ẹ wá wà ní Muhammad sallallahu
Ọ̀fọ́rí kíkọ̀ lùbákà á lè dùnìyà wà máa fi ha wà ṣẹ́gìlì bí mùrákà bá ti màwùlákà.
Allah, ẹ wá wà ní Muhammad sallallahu alayhi wa sallam ibi àdìsí àti Aisha gbà wá.
Náà.
Àwọn kan pè àdìsí náà ní àdìsí àbí Jaham àbí wọn náà ní Muhammad sallallahu alayhi wa sallam, anabi ó kírun jọ́ kan bí khamisatin fiha a'lam, àbí anabi kírun jọ́ kan pẹ̀lú khamisa bí thawbin, pẹ̀lú aṣọ kan fiha a'lam, àwọn kí ni mẹ́ńbẹ́ aṣọ náà?
Àwòrán.
Àwọn àwòrán mẹ́ńbẹ́ aṣọ náà.
Wọ́n yá àwòrán sí.
Àbí òye báwọn anabi wa kírun náà, nígbà tá anabi ó kírun tán, falamma nsarafa min salati, gbàtà anabi kírun tán, ó wá sẹ́ndì aṣọ òun sí Abu Jaham ipe aṣọ yìí o, Abu Jaham, bá mi sẹ́ndì àmbìjàníyà rẹ, bá mi sẹ́ndì. Kí náà ń pè ní àmbìjàníyà? Òun ni khamisatun laysa fiha a'lam, òun ni thawbun laysa fiha a'lam.
Aṣọ tí ò láwòrán kankan nú, tí wọ́n yàwòrán kan sí báláwú, wọ́n bá jẹ́ funfun.
Aṣọ tí ò Ọ̀ ìta anabi Ìta anabi wá sí, wọ́n wá yà wọn sàábí lẹ́nu, wọ́n sàdákẹ́ náà ni.
Kíríbì wọ́n bá jẹ́ dúdú.
Ànábì tó wá rí pé wọ́n fẹ́ bí òun béèrè pé, "Ah, kí ló dé ìbú ọ̀nà lásán rẹ̀?" Wọ́n fẹ́ pé ọwọ́ sẹ́ndì.
Àáfàá tí ó bá hùwà láàrin àwùjọ kó fura sí tí ó wù níwájú àwọn ọmọ ẹ̀, báwọn ọmọ rẹ̀ bá ti rí wọ́n máa sọ wọn aláfàwà náà ń serú ẹ̀.
Tọ́ kí lànàbí wá sọ?
Lọ́jọ́ tó dáa.
Ànábì ní ìdí tó jẹ́ kí n fasọ tí mo wọ̀ fi kírun, tó jẹ́ n fi ránṣẹ́ sí Àbújá, tí mo ní kó fi àbìjàníyà tiẹ̀ kó fi ṣe kí ni o?
Ó ló fi ránṣẹ́ sí mi.
Àbìjàníyà lásọ tí ò ṣe kí ni?
Èyí tí ò láwòrán kankan.
Èyí tí ò láwòrán, aṣọ lòun náà, àmọ́ kò láwòrán kankan la.
Kò láwòrán kankan nú.
Ó ní kí ni o? Ànábì ní ìnáhà ẹ̀rẹ́ tí mo fi ránṣẹ́ sí Àbújá mi yẹn, alati khamisatu lati fiha a'lam, èyí tí kí ni o? Èyí táwòrán bẹ́ẹ̀ alẹ́hàtí ní ànífàn an salati.
La ilaha illallah.
Ìnáhà alẹ́hàtí ní ànífàn an salati.
Kéwù mà dá o. Kéwù dá. Allahu akbar. Ó kóró yìí rò yìí bá mi.
Ìrun tí mo kí tán lẹ́ẹ̀kan ni.
Ìrun tí mo kí tán lẹ́ẹ̀kan òun ṣe rásọ tí mo fi ránṣẹ́ ni. Ó kọ́ àìrójú bá mi. Ó kóró yìí rò yìí bá mi.
Mò ń wo
Èmi mo tó báyìí dà báyìí náà
ní wo ìlà ní wo tí wọ́n yà sí, kò jẹ́ kí tí wọ́n yà sí tí gbàgbọ́ pàrọ̀ mi lọ́wọ́.
Àlẹ́hàtí ní ànífàní.
Àlámùhá àlẹ́hàtí ní ànífà ànsọ̀láti. Ẹ̀ láwọn nǹkan tí wọ́n yà sí kò jẹ́ ń gbádùn ọlọ́wọ́ bá mi tó.
Kóró yìí rò yìí bá mi lẹ́nu.
Kò jẹ́ ń gbádùn ọlọ́wọ́ bá mi tó.
Ìṣe yú wàsù wíṣù sí mi lẹ́mìí.
Ìṣe àwọn òpè èmi náà ń kírun báyìí, yìí tún wá wá àwòrán tá ń ṣe báyìí, kò sì yẹ kí kankan wà lọ́kàn mi tó jọ ọlọ́wọ́ ọba lọ́gbà tí n bá ń ṣe kíni.
Àwọn ṣé wà ní.
Nígbà tí n bá ń kírun, bóò ló ṣe faṣọ ṣéwù rẹ sọ́nù tó ní máa wò ṣéwù?
Aṣọ àwọn ṣé wà ní.
Bóò ló ṣe faṣọ olóṣèlú sọ́nù tó ní máa wọ̀ gáyé tó ní máa wò pátì yín?
Èyí jẹ́ tó lágbára.
Ìdájọ́ rẹ̀ wá ni pé
Stroke mẹ́lòmí lè rí ẹ.
Ìrun tó faṣọ òun kí, ṣé ìrun tó wà sọ̀híhà ní àbí wà sọ̀híhà?
Ṣé ìrun lálàáfíà?
Ṣé ìrun lálàáfíà bí ọ̀ lálàáfíà? Ìrun rẹ tó kí lálàáfíà, ìrun rẹ tó kí ó ṣe kí ni o?
Ó lálàáfíà.
Ó lálàáfíà, àmọ́ kò dáa tó minal ahsan.
Àkì tó ń bẹ́ ń bi irú wọn bá wọn.
Ọkọ̀ Àmọ́ ìrun rẹ lálàáfíà.
Àkì dáa tó. Irun rẹ̀ dá o, àmọ́ àkì dáa tó.
Àmọ́ ọ̀nà tó aṣọ tó wọ̀ tóbi tó bára sọ mí kò bá dáa kọ wọ̀ ọ́, kìí ṣe àràmù ní kọ́ wọṣọ tí là ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó fi kírun, àmọ́ kò dáa tó.
Kò dáa.
Kò dáa tó, ànábì náà kò dára mú, àmọ́ kò ṣe kí ni?
Yorùbá ní jáyì ni, Yorùbá tó jáyì lẹ́sọ̀.
Kò dáa tó.
Kò dáa tó.
Àsáàtà.
Ọ̀sà ètò.
Ọ̀sà ìdá.
Ọ̀sà ètò ń bi irun tó kí. Irun rẹ̀ dáa àmọ́ kò dáa tó.
Kò dáa tó, kò bá dáa kọ́ wọṣọ tí ò sí ìkẹ̀kẹ́lá kọ́ mọ̀ pé fàríkì kọ̀lìbákà.
A ní dùnìyà wà máa fi hà. Wáṣítẹ̀gìlì bí mùrákà bá ti mọ̀wùláka.
Kọ́lẹ́pọ̀ Ọlọ́run nìkan nígbà tó lọ́ọ́ ti sọ́nà àlùkò.
Alladhi tusalli amama.
Qad aflaha al-mu'minuna.
Alladhina hum
fi salatihim khashi'una. Ó rí pé aṣọ tí wọ́n bá ya nǹkan sí nísìn, wọ́n ya kọ́mpìnì kan sí ni, àbáṣọ ìyàwó tí wọ́n yọkọ ìyàwó àti ìyàwó sí ni, tó bá fi ń kírun, àbí aṣọ pátì kan ni tó bá fi ń kírun, kò sọ pé Kẹ́mi rẹ̀ ọmọ lọ́dọ̀ ẹni tí wọ́n yà sí pátì wọn. Ó ti pẹ́ mi sí méjì mi wọn àbó pẹ́ mi sí méjì. Ẹ dákun tó rọ Ọlọ́run, Ọlọ́run ó gbàrún wa á nínú rẹ, Ọlọ́run ò ní gbà o, Ọlọ́run sá gbàrún wa, àmọ́ ká jìnnà sí àwọn nǹkan tí wọ́n máa kó wa jìnnà sọ́dọ̀ Ọlọ́run nínú òrùn. Wallahu a'lam.
Wọ́n ní.